Ìfẹ́ làkọjá òfin. Kí á dúpẹ́ lọ́wọ́ àtàrí fún ìfẹ́ tó ní sí irun tó fi dúró lórí. Kí á lu ọrùn lọ́gọ̀ọ́ ẹnu fún ìfẹ́ rẹ̀ tí ó fi mú orí dúró léjìká. Aṣọ ìbá ti dúró lára bí ìbá ṣèfẹ́ èjìká. Ṣòkòtò ò rí láìfí nínú kìdí ó gbòfo bí ìbá ṣèfẹ́ bẹ̀bẹ̀rẹ́ ìdí. Ìfẹ́ tó solé ayé ró ní sánmọ̀ àti ilẹ̀ fi ń gbà fún ara wọn. Ìfẹ́ tí àbàtà ní sí omi ńlọdọ̀ fi ń ṣàn. Èyí tí bàbá ní sọ́mọ ní mọ́mọ́ yan. Ìfẹ́ tí ń bẹ láàárín ọrún àti ọ̀sán la fi ń pè lọ́fà. Èyí tí ń bẹ láàárín eyín àti ètè ni ẹnu fi ń jẹ ẹ̀. Orí ìbá tí dùn rí bí ìbá ṣèfẹ́ etí. Ètè ò sí mọ́, eyín dìṣáná. Etí ò sí mọ́, orí dàpólà. Àìmọye olówó ni ìfẹ́ ti sọ di olòṣì. Àìmọye olòṣì ló sì ti di olówó látara ìfẹ́. Ìfẹ́ ti sọ orí adé di ẹrú, ó sì ti sọ ìwọ̀fà dolówó. Ìfẹ́ làbá máa pè lólè, ọ̀gárá ọlọ́ṣà tí ò mónílé, ọ̀fọ́n tí ò màlejò, àlọ kólóhùn ó kígbe.